Bá fi ọmọ rẹ sílé ìwé oní ₦100,000, owó tó ń rí lóṣù ò ju 20,000 lọ. Ẹ̀yin ẹlòmíín fẹ́ kọ́lé, o fẹ́ ránmọ nílé ìwé lẹ́ẹ̀kan náà, o tún fẹ́ lu ọkọ̀. Èwo la fẹ́ ṣe? Ẹ̀mí ò pé méjì kò láàrọ̀. Ìwọ̀nba tágbára ẹ̀dá bá ká ni kó ká. Mo ti rẹ́ni tó jẹ gómìnà rí tó ṣe pé àgbà ló fi kàwé. Mo ti rẹ́ni tó di president rí tó ṣe pé ìwọ̀nba ìwé ló kà. Mo ti rẹ́ni tó di ọ̀gá iléeṣẹ́ rí tó ṣe wípé iléèwé ìjọba ló lọ. Gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyé kò ní ṣe pẹ̀lú ibi tí ó gbé, ó kàn ní ṣe pẹ̀lú bó ṣe gbé nǹkan tó fẹ́ ṣe ni. Ohun tí mò ń sọ fún yín, síkà lílẹ̀ mara lébẹ́ nìkan yá wa làwọn fọtí. Ọ̀dọ̀ wòlíì wa mo ti gbà á, ọ̀dọ̀ mọ́fítì mo fi gbà á, ọ̀dọ̀ ṣèyíkì wa mo ti gbà á. Ẹ̀ pásítọ̀ tó ronú sọ fún ẹ pé the year of comfort, the year of dominion, ibì kan ló connect. Ṣé wọn náà connect ibẹ̀? Ẹni tó ń gbàdúrà fún ni làkọ́kọ́, ẹni tó ń tẹ́wọ́ àdúrà tó jẹ́ kó gbà òun lọ́gà, nítorí pé wọ́n lè máa gbàdúrà fún yàn kó máa hùwà ìpè. Ní màá yá ọ̀fẹ́ san ló yẹ kó lẹ̀ mára lé. Ọlọ́run ò gọ, nítorí pé èèyàn lè wà nínú ẹ̀ṣẹ̀ kó máa sọ pé kórè ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Fàdáńdámà lẹ́yìn múrọ́bì ń bì sáǹbì ń fàṣà wá, ó fà á fà á fà á fà á nítorí àwọn ọ̀tá. Ọlọ́run ò gọ, ẹ̀ṣẹ̀ ń kọ́. Ẹjọ́ tó wà níwájú Ọlọ́run kọjá ẹjọ́ onísìgá, ẹjọ́ oníkíni wọ́n wà níwájú Ọlọ́run. Tó bá jẹ́ pé òyìnbó kò ṣàmójúkúrò nípa nǹkan kéékèèké tá à ń ṣe, tá à ń fi sórí Facebook, internet, ṣé kámẹ́rà tó ń bá fi sínú ilé tó ń ṣọ́ ẹni tó bá wọ inú báǹkì wá jalè, ṣé kì í rí ẹni tó bá mu ọsàn tó jù ú sílẹ̀ ńlẹ̀ náà? Bó ṣe rí lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ò jọ èèyàn, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ó máa jẹ́ láéláé, má jẹ́ àtànra wa. 2020 nọ́mbà lásán ni, nọ́mbà lásán ni. Bó o bá pàwàdà, ó ń tanra rẹ ni. Kò sẹ́ni tí ò láìda. Ṣé mi ò wá ní tèmi ni? Èmi náà ní tèmi. Tèmi náà bá ti sọ tán, tí mo bá ti tún wò, má tún dúró re. Ṣùgbọ́n má máa yọ̀ nínú ẹ̀ṣẹ̀. Ọlọ́run á ṣàánú mi. Ẹ máa bá ń bẹ lọ́hùn arìndìn. Ta ni kó máa bá ẹ bẹ lọ́hùn? Ṣó di ni wọ́? Ó di gan bẹ lọ́hùn. Ìwọ náà bẹ Ọlọ́run fúnra rẹ. Ẹ wá ní ẹ Mr. Sore Masika, wọn kì í ṣe ṣìnà, wọn ń ṣàìdá ẹ lóòótọ́. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ ni wọ́n rí gbà. Orí owó èló ni wọ́n san fún oore tí wọ́n ní? Irọ́ ló ń pa. Discipline làkọ́kọ́, ìkóra ẹni níjàánu. Orí ìkóra ẹni níjàánu òun ni orí ọ̀fẹ́ á wá gùn lé. Ṣùgbọ́n ìwọ tó ṣe nǹkan kan, ó wá ń sọ pé wọ́n ń gbé bọ̀, ó ń tanra ẹni o. Ìwọ náà gbìyànjú, gbìyànjú àwọn ìwà ìdọ̀tí tó ń bẹ lọ́wọ́ rẹ fi ilẹ̀. Ṣé ẹ gbàgbé ìwé ẹni burú mọ̀ tá à ń fọn rere ẹ̀ látijọ́ ọjọ́ yìí? Ìwé ẹni burú náà tó o bá ti rà tiẹ̀ kọ́ kan sí mi, 08033132123, 10803132123. Ó ti yé yín. Ẹ kàn sí mi lórí ìwé ẹni burú mọ̀. Ẹ lọ sí orí YouTube. Akànlọ́rẹ̀ tó pọ̀ ni, ṣùgbọ́n a ṣáà dúpẹ́ lọ́wọ́ ìwọ̀nba ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń bá wa like àwọn page wa, tẹ́ ń follow wa. Tẹ́ bá ti wá subscribe, ẹ tẹ notification bell yẹn, tẹ́ bá ti click ẹ̀, tá bá fi nǹkan míì sí, ẹ máa mọ̀ bóyá nǹkan míì tí wàá máa jẹ́ kí n wo nǹkan tó tún mú wá lé ní. Ọ̀rọ̀míyàn TV nìyẹn o. Ẹ subscribe kí a lè ní nǹkan tó pọ̀. Kí ni tó fẹ́ bẹ̀rẹ̀ láti bí ọdún 6? Ẹlòmíì máa ti bẹ̀rẹ̀, ó máa ti ṣe, ó ti kọjá ń bẹ̀. Bẹ̀rẹ̀ ṣe àìṣe lẹ̀ṣẹ̀, kó má di pé tó o bá pé 60 ọdún mọ́, kí ni mo tiẹ̀ wá fojú ayé mi ṣe? Bí èèyàn kọ́lé, èèyàn lè talé. Bí èèyàn lọkọ̀, yóò padà gbó. Bí èèyàn bímọ, ó lè gbẹ̀yìn, ó sì lè má gbẹ̀yìn tọ́lọ́run ni. Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́, ṣáà wá rírú ẹ̀ mọ́ ni. Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin lọmọ ìyá tèmi. Tọmọ ìyá méjì bá sì wọlé tí wọ́n bú eré tó ń bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn jáde ní gbogbo ìgbà, wọ́n sòótọ́ ni o. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n kanjú kó tí wọ́n bára wọn wíjọ́ gidigidi, a jẹ́ pé wọ́n sòótọ́ fúnra wọn ni. Nǹkan tí mò ń jẹ́ kó yé wa ni wípé ẹ jẹ́ kí á gbé ìgbésẹ̀ gidi. My year of kinní kan, mi ò fòṣì ní ó da, má fòṣì, má gba òṣì. Kò ń ṣe pé tó bá di January tá a bá ti wá ṣe ìpinnu, February tí wọ́n fi di March, April, àti gbàgbé ìpinnu wa, a tún ti padà sẹ́sẹ̀ àárọ̀. Tí í ṣe bẹ́gbọ́n tá ń kà yìí kọ́. Ẹ wo irun funfun ní gbogbo ibi tọ́lọ́run fi há gbogbo. A ti ń dàgbà. Ẹ jẹ́ á gbìyànjú nǹkan wò. N tó o bá ṣe lénìí yóò jẹ́ tuntun lọ́sẹ̀ yìí, lóṣù yìí nìkan. Ayé àríjọ wọn lè ló dá, wọn lè ní kò dá. Tí ó bá fi lọ́dún tó bọ̀, wọ́n á máa kún sáṣẹ pé ah, lọ́dún tó lọ lọkùnrin yìí gbìyànjú báyìí. Ìwọ náà gbìyànjú, má dúró. Ẹ ti gbàgbé ẹni tó sọ̀rọ̀ nípa Vision 2020, Vision 2020. Mò ń bọ̀ lórí wọn, Ọ̀gágun Sani Abacha. Ó sọ gbogbo ohun tó fẹ́ ṣe. Àwọn èèyàn ló fẹ́ bọ́ sálágbádá, ó fẹ́ kú òlólógun, ṣùgbọ́n kò ṣojú ẹ̀. Mélòó gan ló lò nínú kó tó di before, prior to Vision 2020 gan, kò mélòó ló lò? 1998 ló ti jẹ́ lọ́hùn pé ó dàbí June. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ẹ̀yin olóṣèlú, kí lẹ̀yin náà ń ṣe lọ́wọ́lọ́wọ́? Ẹ ti rí Jákàndé tí pé bàbá ti dàgbà, wọ́n ti dàgbà. Alhaji Lateef Jákàndé, gómìnà ìpínlẹ̀ Èkó ìgbà kan, àtowó tí wọ́n náà jí tó ń tọ́jú.
Bẹ́ẹ̀ ni ìwọ náà ó ṣe dàgbà tó wò ní wúlò fún ẹ mọ́. Ọmọ mélòó ni wọ́n fẹ́ gbé fún ẹ lákòókò yẹn? Oúnjẹ mélòó ló fẹ́ jẹ? Ọkọ̀ wo ló fẹ́ gùn? Níbo ló fẹ́ sọ pé ó yẹ gbé mi lọ bí? Ẹ làákàyè gan ó ti máa padà síbi tó ti ń bọ̀. Ẹsẹ̀ ò ní rànlẹ̀ mọ́, wọ́n máa fẹ̀gbẹ́ tì yín báyìí ni. Ronú o, 2020 ó ti ṣojú ìwọ báyìí o. Kí ni ìwọ fẹ́ ṣe ń bẹ̀? Òun ronú bó ṣe gba ìjọba, àbí bó ṣe dì báyìí, àbí bó ṣe lé àwọn tó wà ń bẹ̀ kúrò lọ́dún mẹ́ta mẹ́rin. Kí ló ń ṣe lénìí? Ẹ̀yin ẹgbẹ́ tó jẹ́ pé ẹ̀ sí nípò báyìí, kí lẹ̀ ń ṣe lọ́wọ́ láti fi jẹ́ kí ìlú yìí lọ sókè? Àbí tó bá dìgbà election náà lẹ tún fẹ́ padà dé máa wá wíjọ́ òfò? Ẹ̀ bá jẹ́ kẹjọ máa sọ ní ìsìn, kájọ máa yanjú ẹ̀, kì í ṣe tẹ̀ta inú. Àwọn tó wà ń bẹ̀, ibi tó bá ṣe dáadáa, jẹ́ ká wí fún èmi ò ń fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa òṣèlú, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ báyìí, èyí tẹ́ ẹ ṣe dáadáa, ẹ̀yin náà ẹ mọ̀ o. Ṣe mọ̀ wípé àìṣe dáadáa ara ayé òun ni ò jẹ́ ká gbàgbé ara ọ̀run.